Níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube pé a kú ìgbà yìí, a kú àkókò yìí. Ìròyìn ló ń dé sójú ìwòran yín lákòókò yìí. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé ẹjọ́ tó ń rí sí ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀ àti fàákájà inú ilé eléyìí tó fìdí kalẹ̀ sí Ìkẹjà nílùú Èkó ti rán gbajúgbajà ìránṣẹ́ Ọlọ́run tó fi ìlú Èkó ṣebùgbé, Bíṣọ́ọ̀bù Fèyí Daniel, ní ẹ̀wọ̀n gbére lórí ẹ̀sùn wípé ó fipá bá amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọmọbìnrin ọmọ ọdún 23, 23 years. Adájọ́ Ramon Oshodi fún Daniel tó jẹ́ bíṣọ́ọ̀bù àti olùdásílẹ̀ ìjọ High Reign Christian Ministry tó wà ní ìlú Èkó ní ẹ̀wọ̀n ọdún 3 fún ṣíṣe ìṣekúṣe pẹ̀lú ọmọ ọdún 19, 19 years, tó jẹ́ ọmọ ìjọ rẹ̀ tẹ́lẹ̀ rí. Adájọ́ ní kí olùṣọ́ àgùntàn náà lọ́ọ́ rèé lo gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ ní ọgbà àtúnṣe Kirikiri ti ìlú Èkó. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní Fèyí Daniel jẹ́ òpùrọ́ tí kò sì ń ṣe olótìítọ́ kankan rárá. Ilé-ẹjọ́ májísrèétì eléyìí tó fìdí kalẹ̀ sí ìlú Abẹ́òkúta, olúùlú ìpínlẹ̀ Ògùn, ti ní kí ọ̀dọ́mọkùnrin kan, Adéọlá Saheed, lọ́ọ́ rèé máa gbatẹ́gùn lọ́gbà ẹ̀wọ̀n fún oṣù 6 péré lórí ẹ̀sùn wípé ó gbìyànjú ìfipábálòpọ̀ pẹ̀lú arábìnrin kan ẹni ọdún 35, 35 years. Olùjẹ́jọ́ náà, ọmọ ọdún 19, 19 years, tó ń gbé ní agbègbè Biuri nílùú Abẹ́òkúta ni wọ́n ka ẹ̀sùn ìgbìyànjú àti ìfipábánilò eléyìí tó fi hàn wípé olùjẹ́jọ́ náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Lákòókò ẹjọ́ náà, olùfisùn rẹ̀ nílé-ẹjọ́, ASP Ọlákúnlé Ṣọ́nibárẹ́, sọ fún ilé-ẹjọ́ wípé olùjẹ́jọ́ náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tó kọjá ní déédé aago 12:30 ọ̀sán ní Olómoore Housing Estate, Abẹ́òkúta. Ṣọ́nibárẹ́ ní olùjẹ́jọ́ pa ìmọ̀ pọ̀ pẹ̀lú ẹnìkan ṣiṣẹ́ ibi náà nígbà tí ó sáré wọ inú ilé arábìnrin náà pẹ̀lú igi ńlá kan lọ́wọ́ àti irin, tí ó sì dá ọgbọ́n wípé ó ń lé olè wọ ibẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu àwọn agbẹjọ́rò, adájọ́ ní kí ọmọkùnrin náà lọ́ọ́ rèé fi ẹ̀wọ̀n oṣù 6 péré gbára náà. Òṣèrébìnrin Tósìn Adékànsọ́lá ti sọ ìdí tó fi faramọ́ ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó. Ó ní ó dára kí ọkọ àtìyàwó mọ ara wọn dáadáa, pàápàá jùlọ kí kálukú mọ ìwọ̀n rẹ̀ nínú ìbálòpọ̀ kó tó di pé wọ́n fẹ́ ara wọn wọlé gẹ́gẹ́ bí ọkọ àtaya. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni àìlèṣedéédé lórí ibùsùn ti dà wó. Níbi ètò kan ní orí ayélujára tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò òun ló ti sọ wípé ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó dára gan-an ni o. Ó ní ó sì jẹ́ ohun tó dára kí ọkọ àti ìyàwó kí wọ́n tó ara wọn wò dáadáa kó tó di pé wọ́n wọlé. Kò ní sí fàákájà tàbí wàhálà láàrin wọn, nítorí àwọn obìnrin kan sì máa ń ṣe àgbèrè nígbà tí wọ́n ti ṣe ìgbéyàwó nítorí ọkọ wọn ò lè ṣe dáadáa lórí ibùsùn, tàbí kó jẹ́ pé ọkọ wọn tún ti ṣe jù lórí ibùsùn. Òṣèrébìnrin Tósìn Adékànsọ́lá wá ní ó dára gan ni o kí ọkọ àtìyàwó kí wọ́n tó ara wọn wò dáadáa kó tó di pé wọ́n ṣe ìgbéyàwó. Eléyìí yóò máa jẹ́ kí àwọn méjèèjì mọ ìwọ̀n wọn lórí ibùsùn lákòókò ìbálòpọ̀. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ṣeun, mo dúpẹ́. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ó dìgbà kan náà.